Ṣé ẹ tún lè gbàgbọ́ wípé àwọn bandit yìí, wọ́n tún ti lọ kọlu iléèwé mi? Hey, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ o. Àwọn ọmọ tí wọ́n ń ṣe WAEC lọ́wọ́lọ́wọ́, wọ́n ní èèyàn mẹ́ta ni wọ́n rán lọ sọ́run alákejì o. Kódà wọ́n ní principal ń bẹ́nu àwọn tí wọ́n rán lọ sọ́run alákejì. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Agbègbè bó tún leléyìí tún ti ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o. Kọ́lọ̀ ń kókó ayọ̀ ni o. Ọ̀rọ̀ àwọn èèyàn wa, àwọn ọmọ ilé ìwé àtàwọn olùkọ́ tí wọ́n kó lọ nílùú Ọ̀yọ́, a mẹ́nu kúrò ńbẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ tún súnmọ́ bí, ẹ wá gbọ́ tuntun o, ẹ wá gbọ́ tuntun o. Now, ǹjẹ́ ẹ mọ̀ wípé àjọ kan ń bẹ tí wọ́n gbé kalẹ̀ wípé kí wọ́n máa dáàbò bo àwọn ilé ìwé? Ṣẹ́yìn mọ̀ pé àjọ kan wà bẹ́ẹ̀? Ẹ mọ̀, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́rọ̀. Between 2023 and 2026, how many billion ní bọ́jẹ̀tì wọn? Ìwé ìròyìn kan lù yìí, ó ṣe àwọn àwàjinlẹ̀ kan lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wá gbọ́ tuntun. Hey! Gumi tún ti sọ̀rọ̀ o. Gumi sọ̀rọ̀, ẹ gbọ́n tó sọ ni. Ó ní ṣé èèyàn kankan kan tí ẹ wà tó lè dí òun lọ́wọ́ kó o mọ̀ lọ sẹ́ni wù ẹ̀ tó bá wù òun lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló fọ̀rọ̀ yẹn? Ó ní ọ̀rọ̀ wíwá tó wá sílùú Ìbàdàn táwọn èèyàn wá ń parọ́ pé Gumi wá sílùú Ìbàdàn, kí ló wá ṣe nílùú Ìbàdàn, táwọn èèyàn ń béèrè béèrè tipẹ́tipẹ́. Ṣùgbọ́n Gumi ti wá sọ̀rọ̀ báyìí, ó wá ṣàlàyé tó ń fi wá sí Ìbàdàn. Ṣùgbọ́n tí n bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, àwọn ìbéèrè kan wà tá a béèrè. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Alhaji Oríyọmí Hamzat, àwọn èèyàn ń fẹ̀sùn kan àwọn náà wípé àà, wọ́n bá Gumi ṣèpàdé, wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe wá. Tàlájì Oríyọmí sì ti jáde tí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ bó ti jẹ́. Ṣùgbọ́n Gumi náà ti wá jáde báyìí, òun náà ti ṣàlàyé ọ̀rọ̀. Ṣùgbọ́n kí làlàyé tó ṣe? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí iṣẹ́. Mo mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ń bẹ lórí ìkànnì wa tẹ̀ ń wò wá, àjọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí eléyìí. Ẹlẹ́ẹ̀kẹta, ìpínlẹ̀ Edo, wọ́n ti ti àwọn iléèwé pa o. Àjọ DSS sọ fún wọn wípé wọ́n fẹ́ wá ṣàkọlù, wọ́n tó wá fẹ́ jí àwọn ọmọ iléèwé kó rẹpẹtẹtẹ nípínlẹ̀ Edo. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Edo ti pàṣẹ pé àwọn iléèwé kí wọ́n tì wọ́n. Àwọn agbègbè wo nìṣẹ̀lẹ̀ yẹn ti fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́, nǹkan ti kọjá bá a ṣe ń wò ó. Kí everybody lọ dira. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ nílùú kọ̀ọ̀kan, nígbèríko kọ̀ọ̀kan, kí everybody lọ ṣe kíni, kí everybody lọ dira. Mo mọ̀ wípé àwa là á borí àwọn ọ̀tá iṣẹ́. Now, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ẹ ti mọ̀ wípé lórí ìkànnì yìí, àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn àwùjọ wa làwa ń gbìyànjú láti máa fi tó ẹ̀yin èèyàn wa létí, kẹ́yìn náà lè mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí etí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí gan rèé tá a ṣe mú bí iṣẹ́ wípé o, ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin family wa lágbolé Àràbà ń bì, ká má jẹ́ kí etí yín ó di sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ bá ti máa ń ṣe náà ní ẹjá ṣe láì dé ìnà pẹnu. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Ṣé ẹ tún lè gbàgbọ́ wípé àwọn bandit yìí, wọ́n tún ti lọ kọlu iléèwé mi? Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ o. Àwọn ọmọ tí wọ́n ń ṣe WAEC lọ́wọ́lọ́wọ́, wọ́n ní èèyàn mẹ́ta ni wọ́n rán lọ sọ́run alákejì o. Kódà wọ́n ní principal ń bẹ́nu àwọn tí wọ́n rán lọ sọ́run alákejì. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Agbègbè bó tún leléyìí tún ti ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o. Kọ́lọ̀ ń kókó ayọ̀ ni o. Now, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, òun la ti gbọ́ pé ìṣẹ̀lẹ̀ tún ti ṣẹlẹ̀ o nílé ìwé kan nípínlẹ̀ Kogi ni o. Kódà Bunu Local Government, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ láàárọ̀ òní. Òní yìí gangan ni wọ́n sọ wípé àwọn ọmọ tí wọ́n ń ṣe WAEC lọ́wọ́, English paper ni wọ́n fẹ́ ṣe lónìí. Wọ́n ní lọ́wọ́ àárọ̀ kùtùkùtù yẹn làwọn bandit yìí ni wọ́n tún gba iléèwé lọ. Kódà wọ́n ní aṣọ àwọn ọmọ ológun ni wọ́n wọ̀, tó fi jẹ́ wípé wọ́n dà bí ọgbọ́n tí wọ́n fi ráàyè wọnú ìlú kó tó di pé wọ́n mórí lé ibi tí iléèwé wà, níbi táwọn ọmọ ti ń ṣe WAEC lọ. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, wípé lójú ẹsẹ̀ ìbọn ni wọ́n ń yìn sókè, tó jẹ́ pé everybody ń sá kíjokíjo kiri ni. Wípé ibi tí wọ́n ti ń yìnbọn yìí ni wọ́n ti pa èèyàn mẹ́ta.
Léyìí tó jẹ́ wípé principal ilé ìwé ó wà láàrin àwọn tí wọ́n ní wọ́n pa. Kódà àwọn aráàlú tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní wọ́n kó ọmọléèwé mẹ́ta lọ. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kogi náà ti sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yẹn tòótọ́ ni, wípé kódà èèyàn mẹ́ta ló ti gbẹ́mìí mì lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn aráàlú tí ìṣẹ̀lẹ̀ sojú wọn, tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n rí bó ṣe lọ, wọ́n ní principal tí wọ́n pè ní Mr. Gani Anifowóṣe, òun ni vice principal Government Secondary School Ìlúkè. Ìlúkè gangan làkọlù yìí ti wáyé. Ṣùgbọ́n ìjọba ń sọ wípé tòótọ́ ni àwọn people yìí ni wọ́n wá, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ń bẹ ńlẹ̀, pé bí wọ́n ṣe fojú gan ní ara wọn báyìí ló fi di wípé ìjà ìjàkú akátá wáyé láàrin wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn fúnra wọn. Ṣùgbọ́n wọ́n ní àwọn people yìí gan, wọ́n ti gbìyànjú tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọléèwé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ kọmíṣánná fún information ní ìpínlẹ̀ Kogi tán fi síta, wípé wọ́n ti kó àwọn ọmọ, pé wọ́n fẹ́ máa kó wọn wọnú igbó lọ, ṣùgbọ́n àwọn ọmọ ológun wọn ò gbà wọ́n láàyè, pé gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ kó wọgbó pátá ni wọ́n gbà lọ́wọ́ wọn. Kódà níbi tí wọ́n ní wọ́n ti ń jà àjàkú akátá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wípé ìkan nínú àwọn bandits ó fara gbọ́ta tó di wípé ó jẹ́ Ọlọ́run nípè. Nígbà tí ẹni tó wá jẹ́ kọmíṣánná fún information tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ìyẹn alàgbà Kingsley Fanwo, ó sọ, ó ní ó lágbára pé àwọn sì bá gbogbo àwọn ẹbí tí èèyàn wọn tó pàdánù, pé àwọn bá wọn kẹ́dùn. Ṣùgbọ́n kọmíṣánná wa sọ wípé wọn ò rọ́mọ léèwé kankan mú lọ. Inú odò wo là ń dọ̀rùn lá sí báyìí? Ẹ rí i pé àwọn ará bíi iléèwé báyìí ni wọ́n fẹ́ máa kọlù, tó rántí rí wípé ibi tí àwọn ti lè rí ìjọba mú táwọn ó ti rówó gbà lọ́wọ́ ìjọba nìyẹn. Ẹ má gbàgbé ní tó fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Edo, tájọ DSS tí wọ́n ní àṣírí yẹn tú sáwọn lọ́wọ́, tí ìjọba ìpínlẹ̀ Edo táwọn tètè gbégbèsè ní tiwọn, tó fi di pé wọ́n ti àwọn iléèwé tí ń bẹ ní agbègbè Àkókò North, tí wọ́n sì ní wọ́n ti arrest èèyàn kan. Now, ìmíì ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi yìí sìn, Bunu Local Government, Ìlúkè. Ìlúkè gangan ní ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe wọlé pé bí ológun ni o ni wọ́n ṣe ṣe o, tí wọ́n fi disguise, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn àkọlù ni wọ́n wá ṣe. Inú odò wo là ń dọ̀rùn lásì báyìí? Ìjọba ti sọ wọ́n láwọn bá àwọn ẹbí tí àwọn èèyàn wọn tó pàdánù ẹ̀mí wọn, àwọn bá wọn kẹ́dùn. Ọjọ́ wo là á mọ̀ kẹ́dùn dà? Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àjọ kan ń bẹ, Safe School Initiative, tí wọ́n ní 145 billion ní owó tí wọ́n yọ̀ǹda fún wọn láàrin ọdún 2023 to 2026. Ibo làwọn àjọ yẹn wà? Ìkọlù míì ló tún ti ṣẹlẹ̀ yìí. Now, ìtí ò wá tí ì clear sí wa dáadáa, kọmíṣánná ní wọn ò kọ́ ọmọ iléèwé kankan lọ, èèyàn mẹ́ta ti pàdánù ẹ̀mí already. Ṣé ẹ̀yin náà ti rí ibi tọ́rọ̀ dé dúró báyìí? Ṣé ẹ ti rí pé kò ṣeé dúró wò mọ́ báyìí? Everybody, ọ̀rọ̀ ètò ààbò báyìí, ìjọba gan gbọ́dọ̀ gbégbèsè kí wọ́n gba àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pọ̀.
Èmi ní gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, ó ṣàmọ̀tẹ́kùn yìí, kí wọ́n empower wọn, kí wọ́n gbé jagamu náà láwọn lọ́wọ́. Àwọn ọ̀tá tí ń wá ń ṣe àkọlù sáwọn ìlú yìí, jágàmù làwọn ń gbé lọ́wọ́. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò tiwa, tìjọba tiwa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́, àwọn ọlọ́dẹ, ìbọn pẹjapẹja pẹyẹpẹyẹ làwọn ń gbé lọ́wọ́. Kí ló ná ìjọba láti yọ̀ǹda àwọn náà kí wọ́n máa gbé jágàmù lọ́wọ́ kó lè tóra wọn? Ṣùgbọ́n gbà táwọn kan máa ń gbé, ẹ wo ohun tí wọ́n ń gbé lọ́wọ́. Tẹ wá láwọn tí wọ́n ń gbébọn tí wọ́n fi ń pẹyẹ nu gbó pa ikú pòkété kán mọ́ fèsì àwọn tí wọ́n ń gbé jágàmù lọ́wọ́. Ṣé rí pé kò jọra wọn? Ibo là ń bá, ibo lọ̀rọ̀ ń lọ báyìí? Now, ẹ̀yin èèyàn, ṣé ẹ gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó tí àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tètè kọ sí ìjọba ìpínlẹ̀ Ẹdó, tíjọba ìpínlẹ̀ Ẹdó náà sì tètè gbé ìgbésẹ̀ lóní kíákíá? Ṣe rí ọ̀rọ̀ ètò ààbò tá à ń pariwo yìí, kì í ṣe ṣeréṣeré o. Kí everybody kó lọ gbáradì. Gbogbo ìlú kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin ọba aládé, ẹ kó gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò yín láti agbègbè kan ságbègbè kejì, ẹ kó gbogbo wọn jọ, ẹ ró wọn lágbára. Kábíyèsí Ọ̀nìrìsà ti sọ̀rọ̀ wípé gbogbo ọba aládé kí wọ́n lọ wú agbára àbáláyé jáde láti dáàbò bo ìlú kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin bàbá bàbá orí adé wa, àkókò ti tó tẹ́yìn náà gbọ́dọ̀ gbégbèsè. Now, ẹ̀yin ẹ wo tìpínlẹ̀ Ẹdó yìí nsìn, àwọn ẹlẹ́ṣọ́ ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Ẹdó wípé àwọn ń gbọ́ fínrínfínrín o, tí wọ́n tètè share intelligence yẹn pẹ̀lú ìjọba Ẹdó wípé ní Àkókò North Local Government nípínlẹ̀ Ẹdó, wípé àwọn èèyàn burúkú yìí, àwọn bandit yìí, pé wọ́n tún ń gbìmọ̀ pé wọ́n fẹ́ wá ṣe àkọlù ńbẹ̀, wọ́n fẹ́ kó àwọn ọmọ ilé ìwé rẹpẹtẹtẹ. Kódà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn àjọ DSS tí wọ́n sọ síta, memo èyí tá a rí tí àwọn ìwé ìròyìn kan sì ti gbé jáde, ó wà nù memo yẹn wípé ìpè tí àwọn bandit tí wọ́n ń pera wọn, tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, inú ìpè yẹn làwọn àjọ DSS ni wọ́n ní orí ọ̀fẹ́ sí tí wọ́n ti gbọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé gbogbo akitiyan wọn láti máa jí àwọn èèyàn tó lówó lọ́wọ́ gbé nípínlẹ̀ Ẹdó àti láwọn agbègbè yẹn, wípé kò sí èso rere, wọn rówó. Ni wọ́n wá wò pé ibo làwọn ti lè rówó. Ibi táwọn ó ti rówó ni pé káwọn ó lọ sí àkọlù sáwọn ilé ìwé, káwọn ó kó ọmọ ilé ìwé rẹpẹtẹ, pé táwọn bá ti kó ọmọ ilé ìwé rẹpẹtẹ, pé ìjọba ò ní ní option míì yàtọ̀ sí kí wọ́n sí kíni, kí wọ́n tẹ́tí sáwọn. Tí wọ́n bá sì ti tẹ́tí sáwọn, owó máa ṣe kíni, owó jáde ńbẹ̀. Òun làjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà ni wọ́n tètè pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Ẹdó sí pé báyìí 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 fẹ́ ṣẹlẹ̀ o. Kódà wọ́n ní wọ́n arrest èèyàn kan lára àwọn tó ń pe ìpè yẹn tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ, kí ni wọ́n ń pè, tẹlifóònù. Wọ́n ní wọ́n ti arrest èèyàn kan, ṣùgbọ́n according to ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní pé gbogbo preparation wọn ti lè wà underway tẹ́lẹ̀, torí ẹ̀ ló jẹ́ káwọn tètè fọ́nrẹ́rẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ẹdó náà sì ti gbé ìgbésẹ̀. Àkókò North, gbogbo àwọn ilé ìwé tí ń bẹ ní agbègbè yẹn, ìjọba ti pàṣẹ wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n ti ilé ìwé pa báyìí. Kò sí ọmọ ilé ìwé kankan tí ó lọ. Ẹ̀yin náà ẹ lè ẹ ṣèwádìí yín. Ìròyìn tí ò bá jẹ́ ní wà ní gbé jáde. Vanguard gbélé yìí jáde, àtàwọn ìwé ìròyìn mímì lóríṣiríṣi wọ́n ti gbé jáde. Kí lè túmọ̀ sí? Ẹ̀yin ẹ wò pínlẹ̀ Ọ̀ṣun sìn, ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ sìn, ìjà òṣèlú ni wọ́n ń jà kiri, táwọn tí wọ́n ń yìnbọn fúnra wọn. Àwọn tí wọ́n ń yìnbọn fúnra wọn yìí, àwọn ò lè gbébọn kí wọ́n lọ inú igbó kí wọ́n lọ dojú kọ àwọn ọ̀daràn, ṣùgbọ́n jà òṣèlú ni wọ́n ń jà. Now, ṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gan sìn, ṣé wọ́n ráàyè bójútó ètò ààbò tó? Ẹ rí pé òṣèlú ló gbàlẹ̀ ńbẹ̀ kan. Eléyìí ló wá túmọ̀ sí wípé gbogbo aráàlú nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ dìde, ẹ dáàbò bora yín. Gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí, ẹ dáàbò bo ìlú yín. Ẹ má jẹ́ á tún gbọ́ pé àkọlù kan ṣe kinní kan nípínlẹ̀ Ọ̀ṣun o. Ẹ má jẹ́ á gbọ́ o, torí ìjọba gan báyìí, ẹ rí wọn, gbogbo àwọn olóṣèlú, ìròyìn tá à ń gbọ́ láti ìpínlẹ̀ Ọ̀ṣun kò dáa.
Tó bá ti di pósèlú ń bọ̀ báyìí, àwọn èèyàn wa ò kàn tiẹ̀ wá mọ, ọ̀pọ̀lọpọ̀ mọ tó ń ṣe mọ́. Ó ṣe wá débi pé a fẹ́ dìbò fẹ́yàn kan, àdìbò fẹ́yàn kan, wá di wípé àwa gbébọn à ń yìnbọn fúnra ẹni. N tó ń ṣẹlẹ̀ lọ́sùn nìyẹn. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ẹdó, àwọn ti tètè gbé ìgbésẹ̀. N tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó nìyẹn. Now, àwọn èèyàn wa nílùú Ọ̀yọ́, ìyẹn lóríire. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wo fọ́nrán wa. Fọ́nrán kan tí mo ṣe last pé àwọn èèyàn kan wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá, mo tó wá mọ̀ pé àwọn èèyàn ẹ fẹ́ràn àràbà o. Bí Ọlọ́run sì ti ń bẹ láyè tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run ó fẹ́ràn ẹ̀yin náà. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yẹn, a ní dẹ́kun kíjọba. Mo kàn tí ẹ̀ ráwọn èèyàn kan tí wọ́n fi èrò ọkàn wọn sábẹ́ fídíò wa tá a ṣe, tí wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ àpapọ̀, wọ́n ń ṣe iṣẹ́ kan lọ́wọ́ tó lágbára báyìí, wípé láìpẹ́ láì jìnnà pé àwọn ọmọ yẹn máa jáde. A gbàdúrà kó rí bẹ́ẹ̀, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ kí wọ́n tún tẹpẹlẹ mọ́ dáadáa, káwọn ọmọ yẹn tètè jáde. Èní ló pé 26 days. Ọjọ́ mẹ́rin ló kù tí èpo oṣù kan. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń sọ̀sọ́kúsọ náà, Ọlọ́run kó dáríjì yín. Wọ́n lẹ́ni tí ìjà ò bá dé bá ní pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹlòmíì ní àwọn eléṣẹ́, mo kàn ń wò wọ́n, mo kàn ń wò wọ́n, mo kàn ń wò wọ́n. Ẹni tó lọ́mọ mẹ́rin, lọ́mọ méjì, mẹ́ta, kí lẹ fẹ́ sọ fún un? Now, ẹ̀yin ẹ wo fọ́nrán yìí, ẹ wo fọ́nrán yìí, fọ́nrán tẹ̀ ń wò yìí, ó ní àwọn ẹ̀ ní Yáwọ́ta. Ẹ wá wo àwọn ìyá yẹn bí wọ́n ṣe, bí àwọn ìyá yẹn lè rí tí wọ́n ń ké, tí wọ́n ń sunkún yìí. So easy ni kéèyàn ó mọ̀rọ̀ ọmọ méjì mélòó wá ni wọ́n bí? Kíjọba ó tètè tẹpẹlẹ mọ́, ó ti ń pẹ́ jù. Wọ́n ní tí èèyàn bá ti pẹ́ lórí imí esin kéesin ó bá yàn ń bẹ̀. Kíjọba tètè tẹpẹlẹ mọ́. The only reason, the only thing tí aráàlú fẹ́ gbọ́ ni wípé wọ́n ti tú àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Ohun tá a fẹ́ gbọ́ nìyẹn. Gbogbo àlàyé, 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 àlàyé kò fẹ́ nítumọ̀ mọ́ létí aráàlú o. Ìjọba, ẹ tètè tẹpẹlẹ mọ́ káwọn èèyàn wọ̀nyí kí wọ́n tètè jáde. Ó ti ṣe kí ni, ó ti ń pẹ́ jù. Eléyìí ló máa jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ àjọ tí ìjọba dálẹ̀. Ẹ rí i pé mo béèrè béèrè kan wípé ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé àjọ kan ń bẹ tí ìjọba dálẹ̀ bí àjọ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ní kán máa dáàbò bo àwọn iléèwé wa, gbogbo schools wa? Òun làjọ yẹn ni wọ́n dálẹ̀. Kí dẹ̀ ló fà á tí wọ́n fi dá àjọ yẹn lẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí wọ́n kó àwọn ọmọ Chibok girls nígbà yẹn lọ́dún 2014 kan nìyẹn, ìgbà yẹn ni wọ́n ti dá àjọ yẹn lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin òbí, ẹ̀yin iléèwé, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ̀yin olùkọ́, ṣé ever rí àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n wá ń ṣọ́ léèwé? Bóyá ó dẹ̀ wà ládùúgbò tiyín táwa ò rí. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa fi èrò ọkàn yín tẹ́ ẹ bá rí lórí ọ̀rọ̀ yẹn, ẹ máa fi sí under abala àríwísí wa. Ṣé ever rírú ẹ̀ rí? Now, àjọ yẹn ó ní wọ́n pè ní Safe Schools Initiative, ó làjọ yẹn. Ṣùgbọ́n ìwé ìròyìn kan wá ń bẹ ń lù yìí tí àwọn lọ wú àwọn nǹkan kan jáde o, tí wọ́n ṣe àwọn iṣẹ́ ìwádìí tó jinlẹ̀. Ìwé ìròyìn Daily Trust ni àwọn lọ ṣe iṣẹ́ ìwádìí yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé lọ́dún 2014 ni wọ́n dájọ́ yìí lẹ̀. Látìgbà tí wọ́n ti dájọ́ yìí lẹ̀, pé wọ́n wá lọ ṣe àkọlù sáwọn iléèwé yìí, àwọn ọ̀daràn yìí kò mọ̀ dínkù. Kódà láàrin oṣù May ni wọ́n gbé àwọn èèyàn, àwọn ọmọléèwé ní Borno. Ó nítorí ire tí wọ́n lọ kọlu iléèwé mẹ́ta lẹ́ẹ̀kan náà, tí wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ àtàwọn olùkọ́, tí wọ́n kó wọn wọgbó. Ibo wá làjọ yìí wà? Now, ẹ wá mọ̀ gbọ́ o. Now, wọ́n wá ní àjọ yìí láàrin ọdún 2023 sọdún 2026, owó tí ń lọ bíi 145 billion, pé òun ni bọ́jẹ̀tì tí wọ́n ṣe fún wọn láàrin ọdún yẹn. Láàrin ọdún yẹn náà rèé ni wọ́n ti kó àwọn ọmọ tó ti lé ní 600 lórí àkọlù tí wọ́n lọ ṣe sáwọn iléèwé. Ìwé ìròyìn wọn ń béèrè wípé àjọ School Protection Initiative yìí, wípé gbogbo owó tí wọ́n wá ń bọ́jẹ̀tì tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń kó fún wọn, ibo lowó wà? Ibo làjọ yẹn wà? Àwọn wo gan la darí àjọ yẹn? Ṣe rí i pé mẹ́wàá ń lọ ìlú yìí? Mẹ́wàá ṣe kí ni? Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Now, àwọn àjọ Safe School Initiative láàrin ọdún 2023 to 2026, owó bọ́jẹ̀tì wọn, hey, wọ́n ní 145 billion has been committed to the Safe School Initiative and related protection program between 2023 and 2026. Yet more than 600 àwọn ọmọléèwé ni wọ́n kó lọ. Ṣe rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lù yìí? Even tí o bá ń ṣe wípé èmi gan ríròyìn mi ì mọ̀ wípé Safe School Initiative kankan wà. Kí dẹ̀ ni wọ́n gbàjọ yẹn lẹ̀ fún? Pé kí wọ́n ní special àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ pé wọ́n máa wà láwọn school gbogbo. Ẹ rí i pé látìgbà tí Chibok tí wọ́n kó lọ lọ́dún 2014 tó ti ṣẹlẹ̀ yìí ni wọ́n ti gbé àjọ yẹn kalẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, Ọlọ́run gbọ́, èmi gan ò mọ̀ until tí mo tó rí iṣẹ́ ìwádìí tí ìwé ìròyìn Daily Trust yìí tí wọ́n gbé jáde lórí àjọ yẹn. Now, ẹ já béèrè béèrè, àwọn wo ló wà nídìí àjọ yìí? Ibo ni gbogbo owó tí wọ́n ń kó fún wọn? Wọ́n ní láàrin ọdún 2023 sí 2026, owó tí wọ́n yọ̀ǹda tàbí owó tí wọ́n sọ wípé wọ́n sọ wípé wọ́n fi ṣètò ààbò láàrin ọdún 3 yẹn, 145 billion. Ètò ààbò wàá dà nínú ní àwọn iléèwé wa? Ètò ààbò dà? Ìjọba, àjọ EFCC, ẹ bá gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Àwọn wo ló wà ń díẹ̀? Gbogbo àwọn owó tí wọ́n ní wọ́n commit sọ́wọ́ wọn yìí kí wọ́n fi máa dáàbò bo àwọn iléèwé, ibo lowó yẹn wà? Iléèwé mélòó gan ni wọ́n ń dáàbò bò? Torí mi ò rí o, èmi ò tí ì rí iléèwé. Ẹ̀yin èèyàn bẹ́yìn bá ṣe ráwọn iléèwé tí wọ́n ń dáàbò bò, tẹ́ rí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó yẹ pé ó yàtọ̀ sáwọn ọlọ́pàá bí nǹkan kan tí wọ́n dúró síbẹ̀, tó yẹ pé 24/7 wọ́n máa ń wà mẹ́ láti máa dáàbò bo àwọn ọmọ iléèwé ni. Ẹ bá mọ̀, ẹ máa fi sábàlá àríwí sí wa, ṣùgbọ́n mi ò tí ì rírú ẹ̀ rí. Owó sì ń jáde, ibo wa lowó ń lọ? Ọwọ́ ta lowó ń dé sí? Àwọn wo gan ni wọ́n jó lórí ètò ààbò tí wọ́n pè ní Safe School Initiative? Àwọn wo ló wà ńbẹ̀? Ibo lowó ìwọ̀ lọ? Ìbéèrè ní ìdí ìdáhùn. Àjọ EFCC, ICPC, ẹ bá wa lọ sẹ́ka yẹn, ẹ bá wa ṣèwádìí, torí tó bá jẹ́ pé irú ètò yẹn wà, tírú ààbò yẹn wà, gbogbo àwọn èèyàn wa tí wọ́n kó lọ lórí ire, àwọn ọmọ pínísín pínísín, ó ti pé 26 days lónìí, wọ́n ò ní bára wọn nínú irú ipò tí wọ́n bára wọn yìí. Wọ́n ò ní bára wọn bẹ̀. Ẹ rí i pé mi ń tẹnu mọ́ nǹkan kan torí pé àwọn èèyàn kan kùnà ní irú ìṣẹ̀lẹ̀ yìí fi ń ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ kùnà yẹn, wọ́n gbọ́dọ̀ fojú wọn rí nǹkan. Tí wọ́n bá fojú wọn rí nǹkan, kí wọ́n fojú wọn hàn fáráyé, kí wọ́n fìyà tó tọ́ jẹ wọ́n, irú kínní yìí yóò sì máa tẹ̀síwájú, torí pé àwọn ọmọ tálíkà náà nìyà yìí ń padà jẹ. Kì í jọmọ olówó o, kì í sì jọmọ olóṣèlú. Àwọn tó yẹ pé London kìnìkan kìnìkan làwọn ti ń lọ léèwé ní tiwọn. Ìyẹn ìkan. Now, èyí tí mo fẹ́ fi gbẹ̀yìn ẹ̀, òun lọ̀rọ̀ ti Gumi. Gumi sọ̀rọ̀ o, Gumi sọ̀rọ̀ o. Ó wá sọ, ó ní ṣé èèyàn kankan tí yẹ wà tó lè dá ń dúró wípé kó mọ́ lọ sẹ́ni wí ẹ̀ tó wù òun lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní ṣé èèyàn kan wà sátán lè dá ń dúró? Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé ariwo gbòde kan ní South West wípé, ah ah, wọ́n kì í invite wá sí Ìbàdàn, wọ́n invite wá sí Ìbàdàn. Gumi ní kò sẹ́ni tó invite òun o. Ẹ gbọ́, so possible kán mọ́ invite èèyàn, kéèyàn sì wá síbi tí wọn ò pè sí? So possible? Gumi ní kò sẹ́ni tó invite òun. Ó lóun wá represent àwọn scholar, àwọn ẹgbẹ́ mùsùlùmí lókè ọya, ulamasi lòun wá represent ní South West ń bì nínú ìpàdé kan tí wọ́n ṣe tó jẹ́ ìpàdé àwọn mùsùlùmí tí wọ́n ṣe ní yunifásitì ìlú Ìbàdàn. Ó ní wọ́n invite òun o, fúnra lòun wá, pé ṣé èèyàn kan wá wà tó lè dí òun lọ́wọ́ kó o mọ́ lọ anywhere tó bá wù lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo ní ìbéèrè ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, so possible kí wọ́n mọ̀ kán fẹ́ ṣèpàdé, kán sì mọ́ wàá pè ó, kó kàn déédéé yọjú bẹ́ẹ̀? Irú èmi ń sìn now, kí wọ́n á ní mo gbéra ń sìn, mo fẹ́ yọjú sírù pàdé yẹn, ṣé wọ́n pè mí síbẹ̀? Kí ni mo ní í ṣe ń bẹ̀? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Ọ̀rọ̀ yìí di awuyewuye tí ì ṣe díẹ̀, níbi tí àwọn èèyàn ti fẹ̀sùn kan Alhaji Oríyọmí Hamzat wípé Alhaji Oríyọmí Hamzat wà nínú ìpàdé yẹn, ó wà. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ṣáà ń jáde táwọn èèyàn ń sọ̀rọ̀, kó tó wá di wípé Alhaji Oríyọmí Hamzat wá jáde lọ́sẹ̀ tó kọjá yìí fúnra ẹ̀, tó wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́. Now, ọ̀rọ̀ yẹn pọ̀ o tí Gumi sọ o, ó pọ̀ o. Ó lóun wá rí i pé ní South West pàápàá jùlọ, ẹ rí i pé fọ́nrán kan jáde níjẹta níbi tí màmá principal tó ti sọ̀rọ̀, tí wọ́n ní tí màmá principal sọ wípé wọ́n wá fi àwọn tó jí àwọn gbé wá fi àwọn wípé wọ́n ti ń pariwo káàkiri ìlú pé àwọn nìkan ṣe sàríà lọ ní ìpínlẹ̀ Ìbàdàn. Ẹ pé gbogbo ọ̀rọ̀ yìí náà ni Gumi ṣàwé mọ́ra wọn wípé ọ̀pọ̀lọpọ̀ níbí pé ẹ̀rù Islam ń ba àwọn èèyàn ní South West ń bì, pé Islamophobia pé ó ti mú àwọn èèyàn. Ẹ̀ẹ̀kan wa mọ̀ tó dùn èmi, ìlú yìí náà la wà tí Palestine àti Israel ń jà, tí Iran, America àti Israel ń jà, tí ó sì jẹ́ wípé a sì ráwọn èèyàn kan, wọ́n sì jáde síta, wọ́n láwọn ń protest, wọ́n láwọn ń fẹ̀hónú hàn lórí ìjà Palestine àti Israeli, lórí ìjà America, Palestine, Iran àti Israeli. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti kó àwọn ọmọ yìí lọ, àrà àwọn èèyàn kí wọ́n jáde o. Bóyá èmi dẹ̀ ni mi ò rí wọn, tẹ́yìn bá rí wọn, ẹ jẹ́ á sọ̀rọ̀ síbí. Àwọn tó kàn wá tó jẹ́ tiwa gangan, lẹ́yìn àwọn tíṣà, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti oríṣiríṣi àwọn ẹgbẹ́ tí wọ́n jáde. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń sẹnu fún àwọn orílẹ̀-èdè tí yóò kàn wá yìí, ààrà àwọn kan jáde o. Now, Gumi tó wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ̀ o, ló bá ní ó ti wá yé ohun tó ń ṣẹlẹ̀ gangan ní South West, pé Islamophobia òun ló mú àwọn èèyàn. Ó sì ní kò sẹ́ni tó lè dáhùn dúró ẹni wú ẹ̀ tó ń bá fẹ́ lọ o lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, ṣùgbọ́n tẹ́yin bá rí sí i tó bá ń bẹ lọ́kàn tiyín náà, èrò ọkàn yín, ẹ fi sí abala fọ́nrán tẹ́ ń wò yín, abala àríwísí wa, ẹ fi síbẹ̀. Now, ẹ̀yin èèyàn tí ó jẹ́ wípé ẹ máa ń sọ wípé àràbà fídíò yín gùn, fídíò yín gùn, ẹ ti gbàgbé pé kì í ṣe ìròyìn ẹyọ kan la máa ń sọ ni. Ìmíì á sọ bí ìròyìn mẹ́ta mẹ́rin nínú fídíò kan, tó ráwa náà ráyè ká wá jó ká mọ̀ sí fídíò lẹ́yọ kọ̀ọ̀kan, pé ìròyìn tá a bá ti rẹ́yọ̀ kan yìí ká ṣe fídíò ẹ̀, tá a bá ti rẹ́yọ̀ kan yìí ká ṣe fídíò ẹ̀, la ṣe máa ń kó bíi mẹ́ta mẹ́rin pọ̀. Kì í ṣe pé bóyá a fẹ́ mọ̀ọ́mọ̀ waste àkókò yín, no. Ẹ̀yin náà mọ̀ bá wa wò ó, bí story mẹ́rin márùn-ún là ń kó papọ̀, ìròyìn mẹ́ta mẹ́rin márùn-ún là ń kó papọ̀ sójú fọ́nrán kan. Ìdí nìyẹn tí wọ́n fọ́nrán wa fi ń gùn. Ẹ má bínú, ẹ má bá wa fìfẹ́ wò náà ni. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ó sì dáa, kò ní dàrú. Gbogbo àwọn tó dúró pé kó sáà bàjẹ́ kó dàrú, Ọlọ́run bá Elédùmarè yóò bá wa tẹ̀ wọ́n rì. Adúpẹ́ fàtìlẹ́yìn yín gbogbo ìgbà o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀jẹ̀ àmọ́ síbẹ̀ lọ. Lágbára Ọlọ́run, àwọn èèyàn wa tó sì wà nù ìgbèkùn, Ọlọ́run Olódùmarè yóò bá wa gbà wọ́n jáde. Ibi la sì rí eléyìí mọ́. Tí àwọn nǹkan mìíràn tó ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.